Mo kí gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ pé ẹ káàbọ̀ fún ètò sáà tuntun.
Ní àdúrà holiday yẹn, o ò lè gé irun orí ẹ, worun bí igbó lórí ẹ. Get out!
Ṣé bí iléèwé ló ń bọ̀? Kí lè tó wá ṣọ́ powder mójú báyìí?
Ta ló tún lè fún mi ní àpẹẹrẹ orúkọ burúkú kan?
Clement.
Clement, sìmẹ́ǹtì ní ọmọ rù káàkiri.
Di òpó mú kó yọ̀ díẹ̀.
Àwọn ìwé táwọn òbí yín rà fún yín tẹ́ ẹ̀ bá rí mọ́, ta ló jí? Àwọn olè. Kódà ẹ̀yin tẹ́ ẹ jóbìn, bí kọ́mú yín bá sọnù. Ẹgbẹ́ tuntun.
Tàlà wa mọ̀ tí kú kàn nínú wa báyìí o.
Ọkùnrin ló máa jẹ́, kò lè jó bí.
Ọ̀rọ̀ dájú abiyamọ.
Ẹ fẹ́ jẹ́ kílẹ̀ fẹ́. Òpònú ni ẹ, òpònú ni ẹ.
From here, jẹ́ kí n wọlé fún yín. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ mọ̀ sàn tán kẹ́ tó wọ class lọ. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ tún sanic school. Ah, ta ló ṣe ha? Fún àdá yín kẹ́ bẹ̀rẹ̀ sí ní san. Tẹ bá lẹ̀ lẹ́kọ̀ọ́ ni tó bá dijọ́ mi ẹ̀ ní disturb class mọ́.